Very interesting. We all learn so much, and I think whatever we have been learning since yesterday will impart to our lives and the way we manage our customers' car.
A ti sọ, a ti rí ètò yìí tó ń gbé kalẹ̀ yìí, a ti wà nínú àwọn ètò yìí tipẹ́tipẹ́, ṣùgbọ́n ọwọ́ inú mi wá dùn pé eléyìí tó wá ṣe ní ìbá ilé ní ó tún jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ tún kí inú wọn tó dùn ju àwọn tí tàtẹ̀yìnwá lọ.
Evaluation about them is, most of them are old school mechanics. What I mean by old school mechanics is they started very early, maybe in the early 70s, early 80s, and most of these technologies we're dealing with in today's vehicles were not in existence then. So from what I've seen, if they were allowed, we'll still be here till about 7 today because they were not ready to leave. Thanks to Rock City for putting this event together. Though we know it's a two-day event, from what we dealt with in terms of topics, we only touch on the peripherals of some of these topics. But from what the mechanic, from my conversation with them, they picked up a lot, they learned a lot from this two-day event. Oh, my suggestion to the organizer, the first thing I would like to say is a big thank you to them, because it's not easy putting up events like this. I wish other organizations would take a cue from what Rock City has done, most especially in Abeokuta in Ogun State, setting up this mechatronic two-day seminar. It's very good for the mechanics, at least the one that attends in Ogun State, and it has improved their life. It's going to improve their financial obligation and their financial standing in the society because they've learned a lot, they've picked up a lot. So my suggestion to Rock City is, if God's willing, if they can put things like this together in collaboration, Automedics is ready and willing to work with Rock City FM to put things like this together. We're going back to the drawing table to see what's next. We have an online school which is translated both in the reading and audio form, that's translated into all the Nigerian language, Yoruba, Igbo, Hausa, Arabic, and broken English. So what this tells me is these guys need something like that with the online school too, which they can attend.
On the ground, I believe that those guys have been imparted and they are with knowledge that hitherto they don't have understanding of what and how you get to maintain vehicles or probably as mechanics. These are the things which you are supposed to offer your clientele as regards effective service and delivery. And most of those things which have been done based on assumption, was cleared during the program. In recent times, the issue of adulterated fuel distribution in the country, which has caused an adverse effect on many vehicles, now prompted us to now sit down and see that, okay, what are the things that an automobile mechanics, and those who are in automobile maintenance business need to look into before they prefer a solution to a particular a vehicular problem. But 140 plus, in terms of people that participated in the two-day workshop, and we issued about 50, as certificates. The next level basically is to see how we can have this program, stretching probably a week or 2 weeks time frame, so that the knowledge will not be kind of a summary which we just package up in 2 days, but something extensive and comprehensive, which is going to change their nature of business.
Ìyànjú tèmi náà lè gbà wọn náà ju pé ọwọ́ ò ní kún wọn náà, Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní ìmọ̀ àti òye, because nǹkan tó ń ṣe yìí, tó bá pé ìjọba ló ṣe é ni, ó máa nǹkan táwọn fẹ́ kí ìjọba máa ṣe ni, but tí individual person bá ti gbé jáde, àwọn náà assist ìjọba nìyẹn. So àwa náà máa benefit láti ibẹ̀ náà lọ. So àwa gan nínú àdúrà àbí pé nǹkan ṣáà máa ṣe, but àdúrà làwọn náà máa ṣe fún wọn because I benefit látara wọn.
A dúpẹ́ lọ́wọ́ Rock City, Ọlọ́run á jẹ́ kí ó máa tẹ̀síwájú, iléeṣẹ́ wọn ò ní jóná.
Ní agbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ fi púpọ̀ rọ́pò fún wọn, because ọ̀pọ̀lọpọ̀ ló ní owó tó pọ̀ ju tiwọn yẹn lọ tí wọ́n lè organize láti pé kí wọ́n jẹ́ kí àwọn èèyàn jẹ nínú ọlá wọn. Wọ́n bá a sọ̀rọ̀ lánàá, wọ́n explain how things come pé táwọn tó lẹ́sọ̀ pé kàn ká ṣe training yìí, and I'm very very happy ìgbà tí mo gbọ́ pé ní ó ní ojú èèyàn tó lè sọ pé torí tẹnìkan ṣoṣo kóun jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan jẹ àǹfààní.